Bismillah Ar-Rahman Ar-Rahim. Today is your day. Alájà Samiratu Kẹ́hìndé Àjọkẹ́. La ilaha illallah, la ilaha illallah, Muhammad Rasulallah, la ilaha illallah.
La ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah, la ilaha illallah.
Nítorí Àjọkẹ́ Samiratu ọmọ Kẹ́hìndé, wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú màmá tó bí lọ́mọ, abẹ́kìsí bẹ́kẹsẹ́ tó wọlé alákìsà sọ wọ́n donígbà aṣọ. Akọ̀hún bá bí èjìṣà ló wọlé tẹ̀mí bùnmi kí n bá ìrẹ̀lẹ̀ kí mi padà lẹ́yìn rẹ̀ èjì rẹ̀ òyìn la. La ilaha illallah, Allah Allah.
La ilaha illallah, Muhammadu Rasulullah, la ilaha illallah.
Ọlá ní Àjọkẹ́, on the 4th December lọ́jọ́ tán bí ẹ sáyé. Ọkùnrin kan, obìnrin kan ṣáálẹ̀ jọ wáyé, ìkan ò padà kíkan dúró, méjèèjì ló pé. Ògbẹ́bí pátá náà ń pariwo pábímọ tuntun, ìbejì làǹtìlanti ló wọlé tọ̀ wá. Ọ̀bọ̀lá níran dúpẹ́, ẹbí ọlá níran, ẹbí ọlá ti ṣe ń dúpẹ́. Wọ́n dùnnú wọn yọ̀ nípa wọn ti lé kan, wọ́n dùnnú wọn yọ̀ báwọn tún ti lé kan sí i. Èmi wá báyìí dúpẹ́ pọ́nmi ò tó, ẹ̀jẹ̀ ò tó, kò ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn wípé bàbá kú, ìyá wà, kò ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, àbí ìyá lọ, bàbá kú, kò ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Ẹ̀yin méjèèjì kan tún bẹ láyé, ẹ̀ ń bẹ láyé, ẹ̀ ń bẹ láyé dì sí yín. La ilaha illallah, Allah.
La ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah, la ilaha illallah.
Ọ̀pọ̀ lọ́jọ́ bí yìí lọ́jọ́ yẹn tó ti gbọ̀run lọ. Sẹ́mìrà o. Àlọ́ ọ̀pọ̀ lọ́jọ́ bí lọ́jọ́ yẹn tó ti gbọ̀run lọ. Ṣèbí méjì ṣálẹ̀ yín. Àwọn kan náà bí kan ṣoṣo tọ́lọ́hún mú wọn lọ. Kí làwọn ṣe fọ́lọ́hún ọba? Ṣẹ́yìn gbọ́n ni ẹ ò lórí méjì, ẹ ò lórí mẹ́rin. Bó ṣe wọ́ Ọlọ́run ló ṣọlá. Ẹ máa dúpẹ́ fọlọ́run lọ́jọ́ gbogbo dìsẹ́yìn o. Pàtẹ bá ti jí, ẹ̀yin méjèèjì ẹ̀ráwọ́ ra bẹ̀ sọ́lọ́run kò sọyìn dàsìkò yìí o. Àwọn kan máa tún bẹ̀ láàyè láti jẹ́ àtìmú tó nira fún gbogbo wọn. Tọkọtaya wọn ò rí jẹ, ebi tọmọ máa jẹ. Ìwọ ń bẹ láyé, Sámíràtù ń bẹ láyé tó dára. Olọ́kọ alálùbáríkà Sálímánù Adébáyọ̀. Ọkọ rere tó fi tọrọkọ ọlọ́kọ tó fẹ́ sílé Kẹ́hìndé. Amajamala Adéwálé, Amarọ̀yánà Adékúnlé, àmà Ajẹ́ráfà Adéyínká, màmá Sọ́lìyà Adé Ọlámọ́kì, màmá olórúkọ mi Rídọ̀ Rídọ̀lá Ridwan Adédàmọ́lá, ìkejì rẹ̀ Táyé Tẹ̀sílímù Táíwò Ọlálìrọ̀mọ́kì yẹ, ọkọ̀ Rámọ́tàlá, bàbá Kàlídì ẹ̀gbọ́n máa jìbò mọ́kì yẹ. Orúkọ màmá tó bí ẹ, Alájà Salimatu, màmá lálùbáríkà, àwọn náà bí yín sáyé. La ilaha illallah.
La ilaha illallah, Muhammadu Rasulullah, la ilaha illallah.
Ọpẹ́ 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 gangan lọ̀rọ̀ já sí. Ọpẹ́ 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 gangan lọ̀rọ̀ já sí. Mo bá yẹ dúpẹ́ fọlọ́hún ọba tó sọ ẹ̀ dòní. Samira o, mo mọ̀ pọ́lọ́pẹ́ ló jẹ́, o máa dúpẹ́ fọlọ́hún gan lójoojúmọ́ tó bá jí, ìwà àtọkọ rẹ̀ Àkànjì mo kí ẹ. Látúlọ́tún lóore tó máa wọlé wọ́tọ̀ yìí wá. Láyìíká láì jìnnà àtúmọ̀ báyìí kó mọ̀ o. Ìlú London, ìyọ́nú Ọlọ́run ọba ògo kó máa báyìí gbé. La ilaha illallah.
La ilaha illallah, Muhammadu Rasulullah, la ilaha illallah.
Èjì rẹ ẹni máa bí ìbejì kó ṣẹ̀wá wá o.
Kékeré.
Ẹni máa bí ìbejì kó ṣẹ̀wá wá o.
Kékeré ni má bíbejì kan ṣẹ̀ wá wá kékeré.
Ẹni máa bí ìbejì kó ṣẹ̀wá wá o.
Kékeré.
Ajá Mọ̀súrà náà dẹ́jì ya bí ìbejì o.
Kékeré.
Màmá Maria bí ìbejì o.
Kékeré.
Ajá Mọ́ríàm Lasta àbíbejì o.
Kékeré.
Ajá Rizkiya àbíbejì o.
Kékeré.
Ajá Kàfáyà màmá Jùwọ́n àbíbejì.
Kékeré.
Ajá Mọ̀súrà yà fàwọ́sà àbíbejì.
Kékeré.
Màmá Khamisi sẹ̀wọ̀n àbíbejì.
Kékeré.
Ìyá Káṣífà gángan máa bíbejì.
Kékeré.
Màmá Aminu gan máa bíbejì.
Kékeré.
Màmá Posh màmá gan máa bíbejì.
Kékeré.
Màmá Òtí sẹ́ńpẹ́ wọn bíbejì.
Kékeré.
Ìyá.
Ìmánu wọn bíbèjì.
Kéńkéré.
Gbogbo àsàlátù yín pátá wọn bíbèjì.
Kéńkéré.
Ẹni máa bíbèjì kó ṣẹ̀ wá wá o.
Kéńkéré. Ẹni máa bíbèjì kó ṣẹ̀ wá wá. Kéńkéré.
Ọmọ lọ́jọ́ bí ó yá. Alala alamale.
Àlá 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 mọ́líkù.
Alala alamale.
Àlá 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 mọ́líkù.
Alala ila illallah.
Àlá àlá àlá
Muhammadu ya Rasulallah.
Àlá àlá àlá
Sheikh Tijani waliyallah.
Àlá àlá àlá
Abdul Qadir Kanzullah. Sheikh Barhama Kanzullah.
Àlá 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 mọ́líkù.
Alala